Ní jájòjì ẹni, ṣùgbọ́n ẹni tí ó bá jájòjì kò sí tí ò lè pé ó ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ yẹn àti bá dé ààrẹ kan tó ti ní kọ́má kó tó wá rí kó fẹjú ní àwọn Aláàjì tí ní kò sí táàsì kò lè wọn ò lè yọ mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn ẹ̀jọ́ dáńkọ́ wọn ẹ̀jọ́, wọn náwó wọn nára. Àwọn òní àlówó kankan tá ní kankan, Ọlọ́run la ní. Ọlọ́run wá ń fi hàn gbogbo èèyàn pé eléyìí sọmọ ayélujára tó kò lè máa kó àwọn fámìlì ẹ̀ sí ọ̀nà, eléyìí sọmọ ìlú kò lè máa gbọ́ wà. Gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, níbi àṣírí tí wọ́n ń tú díẹ̀ díẹ̀ nù. Tá a bá ṣe àbòsí ni gbogbo àtàṣírí tú lọ́rọ̀ yìí, gbogbo àti ẹ̀ ń gbé lárugẹ ni. Ṣebí ìyà táwa jẹ lórí kínní lòun kówó èrè rẹ̀ tí ò tó wá fẹ́ káwa ta ni kó tún bí ló tún súnmọ́ bẹ̀ mọ́, tí wọ́n ń dàrú lọ́tún lọ́sì. A dẹ̀ pé àwọn tí wọ́n jẹ́ ara wa tí wọ́n wà ń bẹ̀, a bá wọn sọ̀rọ̀ nítorí jẹkújẹ tí wọ́n rí jẹ wọn láwọn ò lè kó. Ẹni bá ti ń rọ ìpín pé yóò lè wúlò ó ti rí nǹkan jẹ, kò sí tí ò lè ṣe. Ṣùgbọ́n àtà bọ́lọ̀ ń dún àdúgbò bọ́lọ̀ náà, ẹ bá wo ara wa ní ìsìn, èmi tí mò ń sọ̀rọ̀ ìmọ̀ tó ń gbádùn gbàtà máa ta wà pẹ̀lú ẹ lọ, tọ́lọ́kàn mi balẹ̀, mi ò ní problem. Ọlọ́run dẹ̀ fi mí lẹ̀ nítorí pé ó yí òdodo mo dúró sí. Ẹ wo gbogbo àwa táwọn àjọ jẹ́ ìdílé ẹ̀sọ́ ní tẹ́lẹ̀ tọ́ka sí pé àwọ̀ ìyá ń bẹ lára rẹ̀. So àwọn tí àwọn wá ń gbà wọn jíjẹkújẹ wọn, bẹ́ẹ̀ bá jẹ ìjẹkújẹ yóò yẹ̀yàkúyà. Aláàjì Isiaka tẹ́ ń wò yẹn, bàbá kan ló jọ bí èmi rẹ̀, Táyé Kẹ́hìndé ni wá láti kínkínní. Ní tí ó dánwò yẹn ní ìbílífẹ̀ láyé rí ó lè ṣerú rẹ̀. Torí òun lọ kọ́kọ́ takò pé ibo ló ti wá. Wọn torí làwọn fi mọ́gàjí rẹ̀ lẹ́kùn pé kan fi dí lẹ́nu. Mọ́gàjí náà lọ jẹ. Gbogbo ẹja bẹ̀rẹ̀ ọlọ́kan sáré àti bàtà ní ajá máa sáré o. Ní tí àwọn bàbá wa sọ fún wa tí wọ́n fi lẹ̀ ẹja máa tẹ̀lé, mẹ́jà gbàgbé. Mọ́gàjí tí òun jẹ tí òun jẹ lónìí sóun la yàn gbà náà fún odododi méjèèjì. Brọ́dà wa tá a jọ jọmọ bàbá kan náà, Àfá Ibrahim Abdulrahim Ayélára, tí wọ́n jẹ́ ìmáàmù mọ́sálásí Ayélára Òkè Àgbẹ̀dẹ, àwọn la yàn fọdún méjèèjì tá a fi ń jà. Ńgbà wọn wá ń dábàá àti fi ọ́ ṣe gan, ọ̀nà wa tó pè pàdé láàárín èmi, ìwọ àti bọ̀dá Ibrahim yìí pé wọ́n ṣe àgbà kan náà ẹ̀gbọ́n tá a ti fún ọkàn fún ọlọ́mọdé ayéláyé ò lè sí. Ọlọ́run rí tí wọ́n sọ láàárín èmi, ẹwà àtọ́lọ́ àti bródà wa o, àmẹ́tẹ̀ẹ̀ta náà rọra sí. Nígbà wọ́n sì yàn ọ̀gá tó ń pẹ́ ah ọ̀gá ṣe kíní ni ó pe Sákírù wọ́n lọ́ọ́ máa lọ sojú mìíràn ṣe kíní nǹkan. Àmọ́ ń bọ̀ bẹ̀ dé sí Sákírù ṣe lè mọ̀ nǹkan. Ẹja bẹ̀rù Ọlọ́run. Gbogbo tí a bá fẹnu wa sọ, bí mo ṣe ń sọ̀rọ̀, gbogbo tí mo ń sọ yìí, ó ní ládàá tó lọ́wọ́ san fún mi tí mo bá parọ́ mọ́ yín. Gbogbo wa tó ń kálukú wa ń wù ní sìn, ó ní ẹ̀san tá a gbà kí wọ́n sọ̀rọ̀ nìkan láti gbà ó. Á gbà lójú ayé tí gbogbo ó rí, gbogbo yẹn ó rí pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run àwọn tán bíà. Torí wàhálà tá a dálẹ̀ yìí, ṣe é mọ̀ pé mi ò sọ pé mi ò sí mbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé mi ò mọ̀ mọ̀, kì í ṣe torí owó. Tó bá ṣe tó owó ni, àwọn tó lè witness mi wà, mo mọ iye owó tí wọ́n fi bẹ̀ mí. Wàláhì tàláhì sọ́dọ̀ wà. Tí wọ́n bẹ̀ mí ní kí ló fẹ́, kí ló gbà, kí mo fẹ́ gbà lọ́wọ́ ẹnìkan. Sọ́nà òṣòro fún mi ni. Ẹ bí àwọn tó bá mọ̀ mí gbà ti bẹ̀rẹ̀ yìí, sọ́nà ń ṣòro fún mi làbí fìyà jẹ mí. Torí mo tọrọ àforíjì, mo tún tọrọ àforíjì nínú ilé pé mo tiẹ̀ fọ́ síbẹ̀ níwájú bàbá Mọ́gàjì. Bẹ́rù ti ń bà mí nù, dójúmọ̀ mo sì tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Torí bí ń ṣe mọ̀ ẹ́ náà, tí mo wá padà bó kéré láti wá máa kí tó pé mo fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí n bá sọ ó mú lẹ́ẹ̀mbẹ́. Báwo pé mi ò bá wọn lọ, mo máa ṣe sọ̀rọ̀ pé ah, ní ẹ bá ṣe ní fàtẹ́ mọ́ nǹkan. Wàláhì tàláhì wọn gbogbo àmì fowó lọ̀ mí. Ní ìfẹ́ máa ka àwọn tí wọ́n ń pè mí tí wọ́n fowó lọ̀ mí ẹnu. Sẹ́gbọ́n tí mo búra tí mo pọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n owó tí wọ́n fi lọ̀ mí, Ọlọ́run ṣe tó ju bẹ́ẹ̀ lọ fún mi. Nítorí mo dúró lórí òdodo. Alhamdulillah. So àwọn tí wọ́n wá torí pé ẹ á lè jẹ́ àmú bẹ́ẹ̀ tápẹ́yìn tí máa ń gbowó lọ yóò sọ dáadáa ni ẹ bá fẹ́ sọ ni èmi ní nọ́mbà wá pé òun náà sọ. Torí mi ìbéèrè kan lọ́rẹ̀ bá ti béèrè báyọ̀ sí ni. Kọ́lá máa bá àwọn èèyàn gbà kan ó ní tẹ́lẹ̀ bá tẹ́lẹ̀ bá ti wọ́n pé ẹ lọ́ bá wọn. Ó ti mọ̀ pé mi mo fún ọ lówó yóò sì fún wa. Ìfẹ́ dárúkọ ni àwọn bíi méjì mẹ́ta tó kọ́ wá ti ní àwọn ní problem àwọn ọmọ nílé ẹ lọ́ bá náà oúnjẹ àwọn bàbá wa náà lọ́nù. Pé ní bá sọ nínú òun ti mọ̀ pé wọ́n ti rí mi yóò sì fún wọn. Tẹ́mi náà bá sì sọ pé á báyìí ìgbọ́dọ̀ ṣe délẹ̀.
Ṣùgbọ́n tí bá wá ní torí pé mo bá béèrè nǹkan yóò fún mi sínú ogún àwọn bàbá tí wọ́n filẹ̀ táwa náà bí àwọn ọmọ tí wọ́n kéwú, kí la fẹ́ káwọn ọmọ jèrè náà? Àwọn àbúrò tó kéwú, àwọn tó kéwú jù lọ kúnlẹ̀. Tí àbá ní sàbòsí, ẹ kọ̀mpíà Imam Abdullahi, ẹ kọ̀mpíà rẹ, ẹ gbọ́rọ̀ tẹ́ ń sọ ni. Mo sọ nítorí mo ní ẹ sọ ẹ̀kọ́ kan tẹ́ ẹ rí kọ́ níjọ́ tí ń ṣe wáàsí fún yín, ẹ sọ ẹ̀kọ́ kan tó mú wá rí. Mọ́ bàrí tá a gbọ́njúmọ̀, wọn èsì pé ń bẹ́ẹ̀. Wọn èkó orin bẹ́ẹ̀, wọn èjó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti ẹ̀wọ́ tí táyé yìí wọ́n máa ṣe kìkì kí wọ́n máa sọ, àwọn máa dá wákà, á máa sọ̀tàn. Wọn kọ́ lórí mọ́ bàrí ẹ̀ máa ṣépè. Á ó dùn mí, ó ṣe mí láàánú púpọ̀. Àmọ́ mo ti fẹ́ gé ọ̀rọ̀ mi sókí yìí. Mo ń retí kí mo gbogbo tí mo sọ kí tẹ̀lé nìkan kó béèrè, kó challenge pé kò rí bẹ́ẹ̀. Kó wá gbé kájọ jókòó báyìí, kó béèrè, kó gbé Kùránì síwájú wa. Ká tó sọ̀rọ̀, ẹni tí ẹni bá wá parọ́, kó lọ sí ìdájọ́ fún lójú ẹsẹ̀. Nítorí pé ọ̀rọ̀ ti ìdílé tí a ń máa pa mí lẹ́kún pé àwọn ẹ̀sìn ń bẹ láyé, irú nǹkan báyìí sì wọlé tí a. Bó tiẹ̀ kéèyàn dàgbà tó lójú orí, tí màá tún sọ̀tàn fún ìdílé ayé lálẹ́kùn, torí mi súnmọ́ àwọn àgbàlagbà, mo sì béèrè. Àwọn bàbá tí wá sì ń bẹnu kó má bàjẹ́, bàbá tí wọ́n àfáà Abdulrahim, wọ́n bẹnu kó má bàjẹ́ tí wọ́n máa sọ fún wa. Àwọn bàbá tá a bá gbé, àwọn bàbá wa Alhaji Maruf Àsàfá, mo bá wọn gbé. Mo ṣe ẹni kíkí ní mo máa ń sún wọn lọ́rọ̀ wọn tí wọ́n sọ oríṣiríṣi tàtà máa gbọ́. Sàlàfà làwọn wà, Kẹ̀mọ́ làwọn wà, ní bàbá tí wá wà. Ṣùgbọ́n àjọ máa ń jókòó ní Sábó, nígbà tá a fi ní Sábó ni. So mo ní oore ọ̀fẹ́ àti máa gbọ́ oríṣiríṣi nǹkan lọ́dọ̀ wọn, tọ́lọ́run wá já gbàgbé. So gbogbo àwọn nǹkan táwa bá ń sọ kì í ṣe àpé gbàgbé lẹ̀rọ àbá ń hun ríìlì ni. Ṣùgbọ́n àwọn èyí tí wọ́n ti àgbélẹ̀rọ tí wọ́n gbé wá, tí wọ́n gbé Yunusa wọ̀, ó kọ́ àkọ́kọ́ lọ́wọ́. Tọ́rọ àwọn tí wọ́n lọ bá náà, mo rò bí wọ́n bá wọn fẹ́ ẹ̀ máa ni. Tó yẹ kó wádìí pé báwọn mélòó bàbá wa bí tẹ́ fi di pé nǹkan gbogbo tiẹ̀.
Ẹ ṣeun bàbá wa. Ẹ má bínú pé mo fẹ́ kọ́ tí yín díẹ̀ torí mo fi yín láyè láti pé kẹ́ rí iṣẹ́ àlàyé kó lè bá yé àwọn èèyàn wa. Ẹ ṣe àwọn àlàyé tó pọ̀ nípa bí Ọlọ́run ṣe ní kí ó ṣe rí láàárín yín pẹ̀lú Imam Yunus Toliat. Lẹ́nu kan nínú àwọn àlàyé yín ní tẹ́ ń ṣe fún wa nísìn, òun fi hàn wá wípé ẹ̀ ń sọ fún wa nísìn pé Yunus ò kì í sọmọ nínú ilé yín.
Pẹ́rẹ́pẹ́rẹ́ ni.
Pàápàá.
Pẹ́rẹ́pẹ́rẹ́ kì í sọmọ ilé wa.
Then ìbéèrè kan bẹ tí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ èmi yìí jù àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa ń béèrè lọ́wọ́ wa káàkiri ni pé ẹ dákun, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run la fẹ́ kẹ́ fi ṣàlàyé kíní yìí fún wa. Èèló lẹ gbà nínú ìdílé tí wọ́n fún yín? Torí a gbọ́ wípé wọ́n ní wọ́n request fún owó nínú ìdílé, wọ́n sì transfer owó sí yín pé wọ́n gba 2 million, categorically pé wọ́n gba 2 million nínú ìdílé yín lórí ọ̀rọ̀ Yunusa láti jẹ imam. Ṣé tòótọ́ lẹ gba 2 million nínú ilé Ayílára?
Owó kí ni 2 million? Tàbí ó fún wa ní 2 million ká fi sí kíni? Ṣé ká fi yẹn nínú sàní? Tí ẹ bá gbọ́n fún wa 2 million ká tó yàn, á jẹ́ pé mi náà mọ̀ sí níyàn rẹ̀ pé èrú rẹ̀ nù. Níwàá mọ̀ sí níyàn rẹ̀ nígbà tó nínú 2 million ń pè owó ń bẹ̀, níwàá takò pé ńlọmọ́. Lẹ́nu mo máa sọ fọ́pọ̀lọpọ̀ kò yé wọn ni, àwọn tí wọ́n bí wo sùn lòsì náà. Nígbà tó dé, at least owó tí a ná sínú ilé lẹ́yìn mílíọ̀nù ni tá a fi tún lé sí lásán, tá a mọ̀ pé fake ni. Àwọn aláàjà tí wọ́n ṣe, tí wọ́n tún lè ṣe, wọ́n send owó sí aláàjì Ghana ni wọn ò débí.
Tí wípé kẹ́ fi gbà lálejò.
Tá a gbà lálejò, tá a gbọ́ gábẹ̀, tá a tún lé, tá a kún, àti lókè nísàlẹ̀, ọ̀nà bíi mẹ́ta ni yàrá wà fún.
Lẹ tún ṣe fún un.
Bẹ́ẹ̀ ni.
Now, inú ọ̀kan nínú ìbéèrè tí wọ́n wà ní pé léyìí ni ó tó jẹ́ pé ìbéèrè lágbára gidi gan, torí pé ó dàbí ẹni pé àfi kí a ya akin, kí bẹ̀rù Ọlọ́run wa kó sì wà lọ́kàn wa pẹ̀lú nǹkan tí a bá fẹ́ sọ lórí ẹ̀, ẹni a fi lè yànnàná rẹ̀ fún àwọn aráyé kan lè bá rí tá a fi yọ ìwọ̀ kúrò lọ́rùn ara wa. Ìbéèrè yẹn nìyí sà, wọ́n ní àwọn àgbà tó tún ṣe bí òwe, wọ́n ní a máa ṣòro fún àlejò àjèjì kó wọ̀lú, kó wá tọ́ka sàárè afọ́jú. Sẹ́rí sàárè tó wà ń bẹ̀ o, afọ́jú ni wọ́n sin síbẹ̀.
Ará ilé ló sọ fún mi.
Yóò jára lé ní good. Wọ́n ń gbé wá, wọ́n gbé wá, wọ́n gbé wá, wọ́n gbé wá là ń gbọ́ kálẹ̀ káàkiri. Nínú pé wọ́n ṣe wá gbé wá yìí, Àwọn tani àti tani nínú ọmọ inú ilé, either directly lọ́mọ ọkọ àbọ́mọ abo àbẹ́ ọmọ ẹbí àbí nǹkan kan náà jọ pawọ́pọ̀ náà fi gbé wá tí ilé fi tẹ́wọ́ gbà, àbí pé ó kàn déédéé dé náà ni náà bá rí i pé torí pé ilé Ayílára ọ̀dẹ́ni tán lè fà kalẹ̀ ni wọ́n wá tà fún yín ilé fi gbà bẹ́ẹ̀?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ̀rí mo sọ nínú ọ̀rọ̀ mi nípìnlẹ̀ pẹ̀pẹ̀ wípé wàhálà tí ń bẹnu ilé tẹ́lẹ̀ tá a ti ń fà bí ọdún 7 kọ́rọ̀ ìmáàmù tó dé, ó mú oore ọ̀fẹ́ yẹn wá fún wọn. Alhaji Yusuf, wọ́n sọ fún mi pé àwọn ti pe Yunusa ẹ̀kọ́ máa bọ̀.
Báwo ni Yusuf ṣe jẹ́?
Yusuf tá a sì ń wí, àwọn náà mọra wọn, àwọn tí ó mọ̀ wọn lọ́pọ̀ wá kí wo nílé wa ni.
Ó wá kéwú nínú ilé yín.
Wọ́n kéwú nílé ayé àwọn bàbá wọn tí ń jẹ́ Yusuf, a mọ̀ wọn dáadáa, tá máa pẹ́ bàbá rẹ̀ sà tọ́rọ̀ àwọn bàbá wa ní kọlọ jẹ ìmáàmù ní Ìrẹsà, Ìrẹsà dú nígbà tí wọ́n ṣe gbẹ̀sí ń bẹ̀ tí ojú ètí là wọ́n máa wá tọrọ àwọn àfáà nílé wa ní lọ́dọ̀ àwọn bàbá wa tó gbọ́n máa pa àfáà ní wọn. So àwọn ní ẹ̀kọ́ jẹ first chief imam, àwọn bàbá wa ní kọ́ lọ sójú àwọn bẹ́ẹ̀.
Wọ́n ní kí bàbá Yusuf lọ sójú àwọn onírẹsà.
Bẹ́ẹ̀ bàbá sì tù yẹn.
Bẹ́ẹ̀, ok.
So àwọn náà lọ sí ìlú. So bàbá wọn sì wá kí lọ́dọ̀ àwọn bàbá wa, wọn ò lọ mọ́. Kò sí ìdílé tí ò ní bẹ́ẹ̀. Tẹ́ bá délé àwọn àfa àgbàgbà fà, ẹ̀rọ àwọn kéwù mi tí wọ́n ti máa fà àwọn làwọn ò ní kó wọ́n dẹ̀ fún aláyé. Tẹ́ bá mojú ilé wa ní káàkọ̀ọ̀kan káà mẹ́rin kan níbi lókè àgbẹ̀dẹ, ẹ̀ rí pé káàkọ̀ọ̀kan ló dúró lódìdí. Ẹ̀wọ̀n tí wọ́n bá dáta símẹ́ǹtì, ẹ̀ rí pé wọ́n wá tà sí wọn mọ́ kọ́nà kan náà ni. Àwọn náà mọ ibi tí wọ́n wà. So àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹrú mọ́ra wọn, àwọn tí wọ́n jẹ́ ọmọ ọ̀rẹ́ ni mí, ìwọ náà dùn mí, wọ́n mọ́ra wọn. So tí àwọn Alhaji Yusuf, àwọn náà mọ̀ pé àwọn ìsọmọ ilé ayélujára tí wọ́n bá sì ọmọ ayélujára ni bàbá wọn tí ń jẹ́ Sítù, wọ́n sọ bàbá tó bí. Torí kí àbí tí wọ́n wà tí wọ́n ti kéwú ni àwọn bàbá Mọ́gàjí àná, bàbá Nasiru, bàbá Kárí, àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ wá sọ ẹni tó bí àwọn ń bẹ̀ ní káàtì bẹ̀ wọn, àbí káàtì àwọn bàbá tèmi tí ń jẹ́ Sanni ní ti bí wọn, àbí ká àwọn bàbá wa, àwọn Aláàjì kí wọ́n tí mo sọ àwọn Bello ní ti bí wọn, àbí ká pánù tá ń pè ká bàbá mẹ̀mú dùn ọmú tẹ́ máa dákọ̀ sí ká rẹ̀ wọ́n ti bí wọn. Wọ́n dákọ̀ bàbá wọn. Mo sì àbúrò mi kan, àbúrò mi Prince Hasan, ó ti sọ́rí tọrọ ma káàtí àwọn kílèmù ní tó ti jẹ́ inú ká bàbá oní Kàrímù tí a sọ wọn, bàbá wa náà ní jẹ́ bẹ́ẹ̀. Sọ́mọ Kàrímù wà ní àbọ̀mọ nínú ilé tí ó fi ẹni ọba bí Sítù nǹkan dákọ̀ rẹ̀, ọmọ Sítù lọ ságbà wọn.
So Yusuf yìí sọ kìí ṣẹ̀jẹ̀ yín.
Wọn kí wọn ti pẹ́ tọ́rọ wọn ju àwa lọ ní tó jẹ́ wọn rí amú náà ní pé àwọn náà tó dúró wà ìlú lójú orí tá a sì bọ̀wọ̀ fún wa. Àwọn tí wọ́n jù wá lọ́pọ̀ tí wọ́n pé àwọn pé bọ́dàbọ́dà àmọ́ bẹ́ẹ̀ sì jẹ́. Ṣùgbọ́n bàbá tó bí èmi, gbogbo ìdílé ń bí pé wọ́n sì pé ẹgbẹ́ wọn ní amọ́sọ̀rọ̀ mọ́sọ̀rọ̀ tí bàbá wí fún mi nígbà mo béèrè tán nípàdé ló ti ṣẹlẹ̀ nípàdé ọlọ́mọlé. Ọlọ́run bá fún bàbá wa Alhaji Giwa Ibrahim, bá fún lálàáfíà. Tó láwọn ní chairman ìdílé ní tí wọ́n ń darí ilé ńgbà náà. Àìsàn náà ló jẹ́ kó di pé wọn ò lè wọn ò wá pàdé, wọn ò darí ilé mọ́. Kí àwọn bàbá wa Alhaji Dáúdà tí wọ́n darí ilé báyìí. So àwọn gangan ni wọ́n wá béèrè béèrè tí bàbá tó bí èmi, àfọ Ibrahim, sì ń jẹ́ mọ́gàjí ìdílé nígbà náà. Bàbá ní nínú fílẹ̀ bá wọn ní ẹ má pìtàn torí kó má bàa bàjẹ́ ni. Àwọn ọmọ tí ń sọ, àmọ́ àwọn tí wọ́n fẹ́ dàrúdàpọ̀ mọ́ àwọn dé á sọ.
Gẹ́gẹ́ bí atọ̀nà Yunusa ní láti jẹ imam pé Yusuf ẹni arímújáde tí à ń dákọ̀. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní àsìkò tán fi ń gbìyànjú àti yan Yunusa ní afẹ́kẹ́ bá wa yànnà láàrin yìí pé ṣé ó rí bẹ́ẹ̀ àbí báwo? Àwọn tí wọ́n yan imam, ṣé wọ́n bi yín léèrè wípé sọmọ ilé ni àbí kì í sọmọ ilé?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bi yín léèrè?
Wọ́n bí wa léèrè.
Náà.
Nígbà wọn dẹ̀ bí wa léèrè, ṣe rí ní ọ̀rọ̀ tí mo kọ́ sọ pé nígbà mo rí pé inú rọ́lá wà, mo wá, èmi náà mo organize meeting, mo wá sọ wá bàbá wa Mọ́gàjì, àwọn alájà bẹ̀rẹ̀ kí wípé ha n ta sí yìí ọ̀pọ̀lọpọ̀ èmi sì ń tọrọ àforíjì, Ọlọ́run ti foríjì mi.
Èyún ni pé nígbà Èyún ni pé nígbà tí ẹ fi kọ́kọ́ mú lọ, ẹ ò Ẹ ò tí mọ̀ bọ́mọ yín ni àbọ́mọ yín kọ́?
Nígbà wọ́n sọ. Àwọn wa lọ́mọ wa ni.
Ẹ̀yin wa lọ́mọ yín.
Èmi bẹ́ẹ̀ ẹni tá a jọ dúró tá a pọ́ ọmọ wa ni.
Very good. Ẹ̀yin yìí ń bẹ nínú àwọn tẹ́jọ sọ pé Torí pé ọwọ́ yín ń bẹ nínú ìwé lágbájá ni ìmáàmù ìlú.
Bẹ́ẹ̀ pọ́ ọmọ wa ni. Certificate mẹ́lọ rẹ̀, mi àti Isiaka mi náà la sign.
Lẹ́jọ́ sign rẹ̀. Very Very Ẹ rush ẹ̀.
Ọmọ bàbá kan náà, àwọn náà la sign. Ilé fi mọ̀ pé arọ́ọ̀ṣì ẹ̀ ni. Wọ́n sì ti àwa náà bẹ́ẹ̀ ni.
Wọ́n tì yín.
Àwọn bàbá wa tí à ó sì lè jẹ́ pé mi àti ọmọ bàbá kan náà.
Lẹ́wàá sign ní.
Ìgbọ́dọ̀ pẹ̀lú àmọ́ sign ìwé.
Which means pé in certificate tẹ sign òun gan náà gbalagudu ni, fake ni. Ẹ̀yin ọmọ bàbá kan náà lẹ́dí.
Àwọn náà la mú wọlé.
Lẹ́tún gbé wọlé, ẹ̀yin náà lẹ́ gbé wọlé, ẹ̀yin náà lẹ́ sign.
Ẹni tí ń ta kò kó kẹsàn ọmọlé àtàwọn tá a lọ́mọlé tó ń àwọn tó pé mo fẹ́ rí nǹkan jẹ tó náà di ara kan náà, àwọn méjèèjì la sign.
Ṣé nísìnyí tí wọ́n bá wá sọ pé bóyá torí pé Isiaka ti gba mọ́gàjì ló fi tẹ̀lé wọn, nígbà tẹ́yìn ò sí rí nǹkan gbà lẹ́sẹ̀sẹ̀ wọ́n á ń jáde lẹ́ sọ̀rọ̀ báyìí, ṣé bẹ́ẹ̀ lórí?
Mo ti sọ fún Wa pé èyí lè ṣe ju tí Ọlọ́run bá yàn mí sí lọ. Ìyìn lè jẹ mọ́gàjí, ìyìn lè bá wọn lòdì àfà. Iṣẹ́ ògùn ìbò ni mo kọ́ tí mò ń ṣe. Mo ń ṣòwò ọkọ̀, mo mẹ́ ti fi rí mi mú tó ọlọ́kọ̀ tó fi di pé gbogbo nǹkan ó yíṣẹ́ padà. So mo sì tún ṣe estate management, olóṣèlú sí ni mí. Ṣé gbogbo ìlú náà ní mọ̀ wá ṣe nítorí wọn bá wọn dùn mọ́ òde àfà? Mo ń jà fún ìdílé bàbá mi torí pé nǹkan bàbá wa ni. Bí mo ṣe jókòó yìí, èmi ni mo sojú ìdílé wa ní Ìkòyí, ní ọmọ Ọlọ́run tọ́lọ́mọ ọba, tọ́lọ́mọ ọba ni wá ní Ìkòyí, ní ìdílé Akínolú. Àpapọ̀ ìdílé wa ní jẹ́ Adégún. Tẹ́ ẹ bá bílọ́dọ̀ mọ́gàjí wa lónìí, ní mọ́gàjí Adégún ní Ìkòyí.
Ṣé Olúkòyí, ṣé Olúkòyí ni àbó Oníkòyí lẹ́ ń jẹ́?
Ah, Oníkòyí làwa, kò sí ní Olúkòyí.
Kò sí tí ń jẹ́ Olúkòyí.
Kò sí ní Oníkòyí ni. Tẹ́ bá ní mo sọ fún èmi náà, mo sọ pé Adésínà lèmi ń jẹ́, èmi èjólú.
Epo ok, náà mo fẹ́ bí léèrè pé torí a rí Yunusa ń jẹ́ Olúṣínà.
Olúṣínà.
Ẹ̀yin yìí sì ní ẹ̀ ń jẹ́ Adéṣínà.
Ee.
Ṣé kìí ṣe pé bóyá wọn tẹ̀gbọ́n tàbúrò ní?
Nígbà tí àwọn special committee on Islamic Affairs Nigeria Special Committee, èyí tí bàbá wa Olóyèdè kó wọn wá, tí wọ́n pè wá tí wọ́n bá jẹ́ sí Ìlọrin.
Supreme Council for Islamic Affairs.
Yes, Supreme Council, sorry. Nígbà wọn pè wá, wọ́n sọ mẹ́, wọ́n wá sọ wá pé táwọn fi dé Olúṣínà ni pé a máa jẹ Olúkòyí wọn nínú Oníkòyí la máa jẹ. Ọmọ aládé sì ní gbogbo ọmọ tó bá jọ mọ Ayílára, kò sẹ́ tí ò lọ́kọ adé, ṣùgbọ́n àwọn fẹ́ fi bẹ́ ń wọlé. Èmi ni mo wá sọ pé Olúṣínà ò sínú ọkọ̀ tá Adésínà. Èmi tí mo ń jẹ bẹ́ẹ̀ ní Fàtí Adésínà. Kálukú ló dá bóra bẹ Ádámà Adébáyọ̀, àwọn tiẹ̀ tẹ́ mọ́ àwọn náà tẹ́ mọ́ra. So adé ní máa hàn ọkọ̀ wọn ibi àti wọn pé wọ́n ń pàṣẹ ẹ̀. So yẹ kí irú èèyàn báwọn sọ̀rọ̀ jáde.
Ok, nígbà tí wọ́n fi ń sọ̀rọ̀ screening àtàní ọ̀jẹ̀ tani ọ̀jẹ̀ nígbà náà, àwa yìí fojú rí ìwé kan tó wá láti inú ìdílé Ayílára. Wọ́n ní adelé alága ló tọwọ́ bọ̀wé àti adelé secretary ló tọwọ́ bọ̀wé. Àbí bá mi, ṣé ẹ̀yin náà mọ̀ nípa ìwé yẹn nígbà náà?
Ìwé tí wọ́n fi ṣe tán gbà fẹ́ joyè.
Tán fẹ́ joyè tán mú wá, tán sọ pé adelé alága ló sign àti àrólé àti adelé secretary ilé Ayílára ló sign ìwé ló mú wá.
Kọ́lọ̀ ń ṣàánú wa.
Àmì.
Ìdí ni pé ẹ̀rí pé mo sọ pé kíní nǹkan àpapọ̀mọ́ra àbúrò mi Mùsùlùmí tí ń jẹ́ akọ̀wé lénìí àti bàbá wa Alhaji Dáúdà tí wọ́n jẹ́ alága lénìí, Alhaji Yusuf, àwọn tó kọ́kọ́ kó pamọ́ra nù wọ́n níjọ́ wọn yan mọ́gàjì ẹ̀ka kan ọmọ wọn kàn yàn lẹ́yìn ni tí wọ́n fi kọ̀wé lọ. Yunusa náà ló pè mí pé wọ́n ti mú wàjú àjíṣẹ́ kalẹ̀ mọ́gàjì nígbà wọn mọ́gàjì jẹ tẹ́lẹ̀, wọn ò lóye kankan jẹ tí mo fẹ́ jẹ́ nínú kíní torí pé àwọn èmi wà lẹ́yìn.
Yunusa náà lọ fa mọ́gàjì kalẹ̀.
Òun náà lọ́nà Yusuf lọ́fà kalẹ̀ ló fi dípò wípé torí kọ́ wa mọ́ àtakò wa torí ọgbọ́n ilé tá pé òun ní bá kọ̀ bá sí lọ́dọ̀ rẹ̀ ni kódà yóò tutù burú báyìí lọ, torí ẹni tó tó pé mi bá sọ̀rọ̀ òun tó lágídí ni Alhaji Isiaka tẹ̀ wò. So àmọ́ torí wọ́n ti fi nǹkan di lẹ́nu, òun náà máa sọ lẹ́yìn pé wọ́n mọ̀ pé wọ́n mọ̀ pé sọ, òun náà mọ̀ pé sọmọdé lára wọn ò lè padà mọ́ ni.
Ìyún mọ́gàjì tí ń tẹ̀lé Òun gan mọ̀ wípé
Ìjọ bẹ́ẹ̀ lónìí. Wọ́n mọ̀ kódà nínú tí mi fẹ́ sọ fún lónìí, torí ẹni tó kéwú díẹ̀ ni, tó bá jẹ́ pé nínú bẹ̀rù Ọlọ́run pé lágbo tá a sáyà jáde lọ́rùn láti àmọ́ tí mo bá lóru ọ̀fẹ́ bá ti lọ́wọ́ Ọlọ́run sọ fún pé tètè lọ túbọ̀ kò tí ì jù báyìí. Tí wọ́n bá tí ń tọ́ bá tí a bá dájọ́ òun tí ń sábà lọ ẹ̀yìn òní fìlú yẹ o.
Àmọ́ ẹ sì máa wọlé, ṣùgbọ́n ẹ̀ lè dúró nulẹ̀ o. Ṣùgbọ́n tí irú ẹ̀fọ́ tó bá irú òótọ́ ní sọ wá padà kejú, mo mọ èèyàn tí wọ́n ti wá bá mi ti explain fún, tí wọ́n sì padà á sì jọ ṣe. Àwọn tí wọ́n padà tí wọ́n lẹ́sẹ̀ kan lẹ́sẹ̀ kan ta àmọ́ wọn. Mo sì wá pọ̀ sẹ́ni kankan tí èmi rẹ̀ tí mi ń bínú rẹ̀. Àkànní bá mi lóde tó ní wá kí mi ó dọ̀bálẹ̀ padà mi mọ́ dá lóhùn.
Wọ́n fi ẹ̀sùn kan àwọn ẹnìkan tí wọ́n ń tá gbọ́ tó sì káàkiri àgbáyé, torí pọ́rọ̀ yìí ti kó lọ́rọ̀ àárín ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ti di àárín àárọ̀ tí ẹ̀sùn tó fi kan àwọn tó fi kan wọ́n yẹn ni pé ó ń bẹ nínú àwọn statement yìí tẹ́ ṣe nínú voice note tẹ́ ṣe níbí wípé àwọn méjì kan tó bá yá ẹ mọ̀ jẹ́ ká mọ̀ wọn, pé ọ̀kan nínú wọn bẹ́ẹ̀ ṣe júwe ó ti yé méjèèjì tẹ̀ ló yé àwọn èèyàn, ṣùgbọ́n láti lè bá a fi ẹsẹ̀ àti ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀, torí àwọn àdéhùn tẹ́ ṣe ni pé ẹ ó jẹ́ kí àwọn ayé ọmọ bó ṣe jẹ́.
Kò sẹ́ni kankan. Àgbáyé báyìí, àgbáyé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ọ̀kan nínú wọn, ẹ sọ wípé gẹ́gẹ́ bó ṣe wà nínú statement yìí níbí ni pé ẹ ní ẹnìkan tó jẹ́ pé òun ni Amir Isbon Yorùbá mi yìí, pé ń bẹnu àwọn tí wọ́n dúró kankan lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹnìkan náà sì tún wà tó yẹ pé ọmọ obìnrin ni, tó yẹ pé àwọn méjèèjì wọn jọ dúró gẹ́gẹ́ bí ó ṣe wà nínú voice note wípé tó yẹ pé àwọn ni wọ́n mú wá nígbà náà, àmọ́ torí pé wọ́n ti plant rẹ̀ sí ìsàlẹ̀ àfọ̀n, tó yẹ jẹ́ pé àwọn tó jù yín lọ ló wà níbẹ̀, ilẹ̀ yìí náà fi ju ọwọ́ bẹ́ẹ̀ lẹ̀. Ǹjẹ́ àwọn èèyàn lè mọ àwọn ta lónítàn?
Ah, Alhamdulillah. Ṣe rí ọ̀rọ̀ yẹn lẹ́gbọ̀n tí dákọ̀ Amir Usman, ẹgbẹ́ ń pè Bùsùlá ọmọdé ẹlẹ́ǹjì.
Bẹ́ẹ̀ni. Bushra.
Bùsùlá.
Ok.
Nítorí pé àwọn yẹn súnmọ́ Alhaji Mọ̀súrù Èjìdí. Bẹ́ẹ̀ ni àbúrò mi náà, Alhaji Kọ̀sím Jímọ̀kọ́lá. Àti òmú káwàjọ ọmọ bóòlù ti fẹ́ mọ́. Màmá tí ó bí Alhaji Kasim, màmá bàbá wa ni wọ́n nínú ilé ayé lára. Tó ti pé ilé wa náà ni Alhaji Kọ̀sím Jímọ̀kọ́lá náà gbé. Tẹ̀gbọ́n lọ́dájọ́ wa.
Ok. So
So àwọn èèyàn náà sún méjìdé, torí pé wọ́n sún méjìdé náà fi ló jẹ́ kí aríbi máa lọ méjìdé tí wọ́n náà fi gbárùkù tiwa.
Ok, ní ìsìn tẹ́yìn sọ fún àwọn tẹ́yìn sọ fún wa tẹ́yìn clear ní wí ni pé Bushra àti Alhaji Kosim Jimokola, àwọn yẹn ni alágbọ́n sí agbátẹrù rẹ̀ látọ̀dọ̀ Alhaji Èjìdé.
Àwọn ni wọ́n ṣe alágbàtẹ̀gbọ̀, àwọn náà sún méjìdé tí wọ́n gbé wọlé pé ẹ̀dá àwọn ìyá wọn ni.
Good. Ṣé àwọn náà lọ rí gbé bá Èjìdé ni àbí Èjìdé ló gbé bá wọn?
Ṣe rí láti ṣòdodo, ìdílé wa ló gbé wọ́n fún amọ̀ràn pé ká mú ẹni tó bá yàn mọ́ ọmọ lọ sọ́dọ̀ Èjìdí. Ó ní pé ojú tá a fi wo ni pé àwọn ní kíní ìsbọ̀ kankan pé máa ń dá sọ́rọ̀ ẹ̀sìn, máa ń ṣe dáadáa pẹ̀lú àwọn afá. Ojú tá a fi wo ni pé inú àwọn ìkànnlú ká fi àwọn èèyàn kí sọ́dọ̀ rẹ̀ nìkan la gbé lọ. Àwọn kan pé lórí ibú àwọn nìyí. Àwọn ní ẹja mọ̀kànlá bá kàwé lágbọ́dọ̀ lọ́mọ. Kọ́nà mo ṣe sọ fún àfáà mi kan pé àwọn tó bá kàwé lànà ó ní sí wọ́n ṣèbó, ṣé ìbò wọn ni wọ́n máa sọ lórí múbàrí ni wọ́n bá rẹ́rìn.
Mo bá rí.
Ó ní ẹ̀sìn fúrasí tẹ̀sí táwọn kò tọ́ ni. Àwọn ní ẹgbẹ́ ní bá kàwé. Àwa náà wá screen tẹ́ pa ṣe lẹ́nu o. Sàtífíkẹ́ẹ̀tì dìgírì mo ní àfáà Usman graduate lónà. Nítorí ìta ṣe ni pé eléyìí ti ṣe PhD, ṣe PhD ní ṣe ní ṣe. Ẹ pé PhD wọ́n máa sọ̀rọ̀ wé fún wa. Sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n rà nílùú èbó tí wọ́n sì ń gbé wá Nàìjíríà bí. Ṣe bí ń bọ̀ wá láti rí tú bó wọ́n ṣe ń ríra. PhD ní ṣe. Kọ́ lọ́wọ́ sàtífíkẹ́ẹ̀tì ń bẹ lọ́wọ́ Imam Abibulai. Lọ rí gbogbo tó lọ ṣe ní skul, ẹ̀rọ ẹ̀sìn ní. Ó ṣe ní ABU, ó ṣe ní Kaduna, ó tún ṣe ní Ìlọrin bí náà nígbà tó wà tó dé tó ti graduate. Gbogbo tó bá lọ, kí náà ṣe ní Yunifásitì Ìbàdàn tó wá ṣe pé òun ṣe gba PhD lérí.
Mo ní ìdánilẹ́ ẹ̀rí tó dájú lórí ọ̀rọ̀ Alhaji Èjìdé wípé èmi pẹ̀lú wọn jọ ní ìjókòó papọ̀ lọ́jọ́ kan nígbà tá a jọ ń sọ̀rọ̀ àlàáfíà láàrin ara wa.
Kí ni ìtumọ̀ yẹn?
Wọ́n wá ń sọ wípé àwọn tí wọ́n gbé àwọn èèyàn wá bá wọn pé wọn ò tí ì sọ fáwọn wípé kì í sọmọ inú ilé. Ìjọ tán bá sọ fáwọn pé kì í sọmọ inú ilé, àwọn jáwọ́.
Wọ́n sọ fún èmi níjọ́ náà àtàwọn lọ́ọ̀yà wọn àti lọ́ọ̀yà mi lórí ìjókòó, àti Toske ó wà lórí ìjókòó, àtàwọn gangan fúnra ara wọn, àti brother Tajudeen Ailero, àwọn náà wà lórí ìjókòó. Wọ́n ní àbúrò yín Qasim Jimoh Kọ́lá ń ló gbé Yunusa wá bá
Bùsùrá.
Bushra, iná fi gbé wá bá wọn. Àmọ́ wọn yìí náà tí ì padà wá sọ fáwọn pé kì í sọmọ inú ilé mọ́. Ṣé ẹ ti gbìyànjú láti pé kó jẹ́ káwọn èèyàn jẹ́ kálàájì ọmọ wípé ọmọ yìí sọmọ inú ilé?
Ẹ̀rí onídìíká sì máa ṣàwáwí sàn láàrin gbogbo tí mo sọ fún yẹn, kò sí ìwọ kankan bẹ́ẹ̀ sí nípa lọ́yẹ̀ kan torí kò tí mo fẹ́ pàrọ̀ lóyè lẹ́yìn Ọlọ́run. Ọ̀rọ̀ tá à ń sọ yìí náà nìsín, ara sẹ́ Ọlọ́run kan ní àgbàládá àgbàdájọ́ mẹ́ sọtẹ́ máa ṣe tọ́da gba ìdájọ́ tọ́da, bá ti jọ̀dá gba ìdájọ́ jọ̀dá. Kàsímù ò lè dá mú yàn lọ lẹ́yìn ìdílé tó pé ìdílé ló gbé lọ́nu. Kàsímù ò lè dá rẹ̀ mú lọ. Kàsímù, mo sọ fún Aláàjì gẹ́gẹ́ sọ fún wa pé àwọn méjèèjì òun ni wọ́n súnmọ́ òun nítorí pé wọ́n wà ń bẹ̀ nínú tíìmù tó wá àfi àṣẹ́fẹ̀. Nígbà Aláàjì pè mí, kò sẹ́ni kankan mímì nìkan yẹn pé ẹ̀rí tó dẹ́ mi lọ́kàn tí mo fi lọ bá wọn padà pé n tá à ń sọ lọ ni kò rí bẹ́ẹ̀ mọ́. Mo pè mí, wọn kò nídìí pé kí n má kà pé bí màá lè lọ lé yẹn kí n má débẹ̀ mọ́ tèmi ní ẹni wá wò máa lọ. Ṣùgbọ́n torí pé wọ́n bi èmi léèrè pé sọmọ lẹ́yìn ni tó wà sí níbẹ̀ ni. Nígbà wọn á rí pé kẹsẹ̀ èmi Fatai mo wá bá wọn, mo fi Ọlọ́run búra, mo fi sọ fún pé n tí à ń sọ kò rí bẹ́ẹ̀ o, n sì ní lè sọ̀pọ́tì rọ́ ní takòtílé o. Mo ti sọ̀rọ̀ lójú wọn wá pè á papọ̀. Wọ́n wá pé bẹ́ẹ̀ torí pé àbí mo béèrè kàkó fún mi ni. Ó tiẹ̀ sọ̀rọ̀ Mọ́kà wípé torí pé àwọn ẹ̀rí Mọ́kà lọ, ó mọ̀ ìyá gbèsè. Lóòótọ́ ló pè mí pé wọ́n fún slọ́ọ̀tì Mọ́kà. Tí Aláàjì sọ fún pé àwọn ní kó fún ìyàwó rẹ̀. Ìlẹ́lẹ̀sì àwọn sọ fún mi pé ó fi àwọn ní kó fún ìyàwó rẹ̀. Ó pè mí tóòtọ́ pé Mẹ́kà sí mo ní pásọ̀tù wọn lẹ́yìn. Dẹ́ni, ah! Mo sì tún lọ bá mo tún lọ dúpẹ́ kó tiẹ̀ rò kàn mí. Tí àkókò Mọ́kà bá tó èèyàn lọ, bí ẹ̀ bá tí ì tó kó èèyàn ò lè lọ tó yé wa ní. Mọ́kà tí ẹ̀yà Aláàjì tí Síákà lọ yẹn, mo mọ̀ sí. Lọ́dọ̀ ọ̀gá mi wọ́n ti wá gbà á. Olóṣèlú lèmi, ìwọ̀n fún ọ ní Mọ́kà ọ̀fẹ́ ni Aláàjì Síákà Wáskà tó jẹ́ pé ọ̀rọ̀ mọ́sálásí sẹ́sọ̀ mọ́ sí. Òun lọ́gbà fún wọn lo tú nàkọ́míò. Tọ́rọ̀gá wa náà, ìfẹ́ dákọ̀ ọ̀gá mi ni àwọn ti máa. Àwọn náà ń bá wọn ṣe nàkọ́míò. Tó pẹ́ni tó náà láìkí ẹ̀sìn nu. Ní Aláàjì Síákà ló fọ́kọ rẹ̀ sí náà fi lọ gba Mọ́kà yẹn. Tí bá fẹ́ gba Mọ́kà, kò ná mi jùlọ wà lẹ́nu pé ọ̀gá aláwọ̀ nídìí kaba yìí. Kò nídìí pé kí n máa pòyì. Àmọ́ mọ́sà kí mo Mọ́kà kí mo bá lọ bí èsì nínú òjò sọ Mọ́kà. Tèmi náà ṣe rí tèmi náà ṣe. Tí mo bá kọ́, mo bá rí sẹ́bẹ̀ tí mo bá wọ́n ọkùnrin tí mo lọ Mọ́kà. Kò sí. Tọ́lọ̀ bá yí kádà Mọ́kà bá gbọ́ lọ́dún èyí, Ọlọ́run lè ṣe mo lè lọ. Èyí tó wọn sọ pé torí pé wọn ò fún mi Mọ́kà èmi ń bínú. Tí n bá ti lọ Mọ́kà bá náà ti béèrè, mo mọ ìyàwó ọ̀rẹ́ mi tí ń lọ. Alhaji Ibrahim tó síké, ẹ̀yin pé ẹ̀yin tí mo sọ pé wọ́n jẹ́rìí sí. Wọ́n bẹ̀ tí bá fẹ́ lọ Mọ́kà, àwọn ń bẹ ní àwọn táwọn náà sọ. Torí mo mọ báwọn náà ṣe lọ Mọ́kà. Ṣé bá jọ ń ṣe lọ́dọ̀ àkálà ńgbà náà ni. Alhaji ọ̀gá mi náà sì ní mọ́nú náà ní bẹ́ẹ̀ lẹ́ẹ̀dì tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan lọ́dọ̀ àkálà. So mo mọ bá ṣe ń ṣe, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe é gbà náà, àwọn náà ti ní nǹkan jẹ wọ́n tó máa lọ. Àfikún ni. So tọ́lọ̀ bá kádàrá kó sọ ọdún yìí nísìn, bọ́lọ̀ bá lọ tí ó yá náà nù. Ṣùgbọ́n yìí nítorí nǹkan kan torí ìjẹkújẹ kí wọ́n á ní mọ̀ lọ. Sẹ́sìn ni wọ́n ń ṣe àbẹ́sìn. Mọ́kà tẹ́lẹ̀ omi lọ tí ò tí ì dé tó ti bàjẹ́.
So nísìnyí ká lè bá fi clear àárín ọkàn wa, that's the benefit of doubt láàrin ara wa pẹ̀lú àwọn èèyàn ní ìgboro, àti pé láti pé ká lè bá yọ ìwọ̀ nǹkan tí ò bá dáa kájọ mọ̀ láàrin ara pé kò dáa. Ẹ ti kọ́kọ́ ṣàlàyé kinní kan fún wa wípé ọjọ́ orí ni Yusuf rẹ ọ̀pọ̀lọpọ̀ jẹ.
Irú èmi yìí ni o. Torí àwọn bàdá dámọ̀ ẹ̀sẹ̀ pé àwọn tí ń jùlọ wà o. Ṣùgbọ́n irú àwọn táwà kéré sí, ó rí yun lò lọ́dọ̀ ọjà tí díẹ̀. Torí tẹ́yìn bá ti ń pọ́nlé ẹni fẹ́ wojú rẹ̀.
Good. So ibi tí àwọn ń lọ níbí nìsín ni wípé a jẹ́ wípé Yunusa tí a tọwọ́ Yusuf dọ́dọ̀ Alhaji Qasim, ó tọ̀dọ̀ Alhaji Qasim dọ́dọ̀ Bushra.
Yunusa ti ọwọ́ Yusuf dọ́dọ̀ ìdílé, ìdílé ló gbé jáde, tí Kasimu nígbà tó mọ ìdílé wa ni. Òun náà contribute ní tí Kasimu ṣe.
Tí mo sọ náà nìyẹn.
So,
Kasimu dédé ṣe é.
Àwọn ìdílé lòun bá àjọ ń ṣe pẹ̀lú Kasimu ni.
Good.
Àwọn ọmọ obìnrin bẹ́ẹ̀ ni wọ́n tájọ ń ṣe.
Which means pé iṣẹ́ tí Kasim lọ rèé jẹ́ lọ́dọ̀ Alhaji Ìjìdé, iṣẹ́ ìdílé ni.
Wọ́n sọ wà ní. Iṣẹ́ ìdílé Yes.
Ibi tá ń lọ gan nìyẹn.
Ṣé ní nǹkan tó yẹ kí n mo fẹ́ clear àárín yẹn ni pé Kazeem Jimoh Kọ̀lá, ojú wà lára rẹ̀ tó pọ̀ wípé Kazeem ló lọ mú wá.
Kazeem kọ́ ọ.
Good.
Kazeem ọ̀ma rí.
Good. So ní ìsìn, Yusuf ló mú wá fún ìdílé.
Yusuf ni.
Ìdílé tẹ́wọ́ gbà á.
Yes, sir.
Wọ́n wá gbé fún Kazeem. Kazeem wá polówó rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ọbọ̀sọ̀ Bùṣírà.
Kazeem ló gbé lọ Bùsàrà rẹ̀, wọ́n jọ wá ń ṣiṣẹ́ lọ́dọ̀.
Lọ gbé tọ́dọ̀ Èjìdé.
Lé tí ìdílé náà sì lọ.
Àwọn náà sì padà wá lọ lọ́wọ́ sí i. So nǹkan yìí, nǹkan tó ti clear ní ìsìn ni nítorí ṣe rí reason tó fà tá a fi insist pé a fẹ́ ṣe interview yìí pẹ̀lú yín, torí àwọn orúkọ yẹn tẹ́ ẹ fi pamọ́ yóò fẹ́ dàbẹ́ ni pé abẹ́ lábòsí nínú lórí ọ̀rọ̀.
Wọ́n sọ fún ọ pé mi ìfẹ́ dá ìta, wọ́n sì rojú mi sọ.
Bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, ń fi hàn dájú sákáwí ní ìsìn wípé àáfà Kazeem ọlọ́ọ̀ṣẹ́dì kan Jímọ̀ Kọ̀lá, ìdílé ló gbé Yunusa lé lọ́wọ́. Òun lòun lọ rèé gbé bá Bùṣìrà tẹ́ fi gbé lọ sọ́dọ̀ Alhaji Mansur. Àìbẹ́ẹ̀kọ́ ni? Ìbéèrè wa níbí wa ni pé ṣé ìrìn àjò bẹ́ẹ̀ ṣe rìn, bẹ́ẹ̀ ṣe ń gbé káàkiri tó fi ń dọ́dọ̀ Alhaji Monsuru yìí, ṣé ẹ jẹ́ kí àwọn Imam in Council tí Pàràkò ní líìdì ẹ̀, ṣé ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀?
Adọ́dọ̀ àwọn pàkó náà ṣe báwọn ni wọ́n ń sojú, wọ́n délé fún àyè ìmáàmù. Adọ́dọ̀ wọn náà, àwọn tí àwọn ọmọ wa gígùn kejì náà táàjọ ń fà, àwọn náà ń lọ, àwọn náà ń lọ, gbogbo àwọn kọ̀ọ̀kan tàràkísàkì nílùú náà là ń lọ. Gbogbo àwọn special committee náà kọ̀ọ̀kan la débẹ̀ tí wọ́n sì ràn wá lọ́ngbà náà, torí pé ńgbà wọn ò pé rọ́ ni. Ẹni gbogbo àwọn alájí àṣìṣe alájí tí mo wí o, gbogbo wọn ọmọ sí ìrànlọ́wọ́ fún agbára níta lọ pé báwọn náà sọ. Àwọn tó wọn náà ti rí àwa káàkiri pé fún ọjọ́ kan wọn máa àwọn èso ọmọdé lẹ́yìn rárá. Bẹ́ẹ̀ ni àwọn bàbá owó dùn ní àwọn tiẹ̀ tó tẹ̀ ẹgbẹ́ lómi ní tí ẹ̀kọ́ náà ti ní káwọn tó tán. Ẹgbẹ́ pọ̀ tí wọ́n ń gbé kì í bá pè mí ni ó yẹ kó lè gbọ́ kọ̀ọ̀kan pamọ́ àbí kan dá padà. Ní àbá tó wọn wá ń padà bù, wọ́n tún fún ọ lówó, wọ́n fún ọ lásán, sọ gbogbo ẹ̀ fún ọ. Ẹ̀bá ní ẹgbọ́kọ̀ fún àgbàdá wọ́n tẹ̀ ríro gbogbo wọn náà la dọ́dọ̀ wọn lọ́kọ̀ọ̀kan kún ràn lọ́wọ́. Alhaji Mansuru kan jẹ́pà náà gbé lérí ni. Àwọn tí ń púfù gbígbẹ̀ pàwà báwọn ní àyàn, àwọn ní ẹni ìmáàmù. Ṣùgbọ́n gbà tó náà wá ní kí ọ̀rọ̀ yí iṣẹ́ kan padà. Ọ̀rọ̀ wọn náà mi ò fẹ́ sọ̀rọ̀ wọn tó pọ̀ torí pé bàbá wọn ni ìmáàmù tó kú lánàá. Èyí tó ṣẹlẹ̀ sẹ́wà yìí kò jẹ́ tuntun àti gbogbo ẹ̀ náà ti ṣẹlẹ̀ kọjá rí. Táwọn náà mú àwọn náà mọ̀. Ṣùgbọ́n kò tí jù fún wọn tí wọ́n bá fẹ́ ṣàtúnṣe torí èèyàn dáadáa làwọn wò wọn. Ọ̀rọ̀ ìdílé tí a nu gbogbo ẹni tó bá téèyàn bá kọsẹ̀ lára rẹ̀, èèyàn ní gbàgbé rẹ̀. Gbogbo ẹni tó bá mú tó bá ṣe àbòsí kan sí yàn nígbà tí èèyàn bá ti mà ọ̀dà ọrùn téèyàn bá ti mọ̀ ẹ́ kò ní ẹ̀ wọ́n fẹ́ àwọn kan tó mú wá wọn ò tí ì sọ. Ṣé bí bùsà náà ń tẹ̀lé wọn sí Kàsímù tẹ̀lé wọn mọ́? Ṣé tí bá jẹ́ Kàsímù mú wá sí Kàsímù kò ní wà pẹ̀lú wọn? Nígbà Kàsímù lọ́wọ́ mà ní ebi táwa wí nígbà wọn gbélé tí kí ló mọ̀ wá táwa ju Kàsímù lọ táwa fi gbà táwọn bọ̀dá wa gbà sọ bí Kàsímù ò sí nígbà pípa sí máa lè àwọn àbúrò màmá rẹ̀ làwọn tẹ́ ń gbé wá tí wọ́n gbà wọlé yìí. So ọ̀rá àtàlẹ́ ló sì àwọn kan ò tí ì mọ̀ pàlà ní Yusuf ò tí ì mọ̀ pé kèé ṣe bó ṣe jẹ́ nínú ilé ayé.
Àwọn gan ọmọ ń gbà náà. Ọ̀rọ̀ ló bí jáde.
Àwọn táwa mọ̀ àwọn ò sọ ni torí pé wọ́n ń fún ọ pé ẹ má pìtàn, ẹ má pìtàn. Àwọn gbà tó fẹ́ sọ̀rọ̀ rẹ̀ gbọ́ wọ́n sọ pé àṣẹ àṣìlú àwọn.
Ok, ìbéèrè yìí, ẹ dákun, kó tó di pé a wà mọ̀ fi ṣe lílọ, òun ni pé ǹjẹ́ ẹ mọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Zubair Muhammad Taofik Lọ́baníkà?
Ìmọ́lẹ̀ àdínì. Ọlọ́ọ̀bá lọ́rẹ̀ Yorùbá náà. Ń tẹ́ béèrè ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Ah, tí mo bá dá jókòó tí mo sùn báyìí tí mo bá ronú, ẹkún sì máa gbọ̀n mi. Torí tí mo bá dúró tíyàn, tí mo bá dúró tíyàn o, wàláhì tàláhì. Àwọn tá kan sọ̀sẹ̀ mímọ̀, mo fi kankan tàn mí. Torí mo nígbàgbọ́ sọ́lọ́ mi, dédé tó lọ́ba yẹn ni ó jẹ ni ó jẹ, ní tí ó bá jẹ ni ó jẹ. Nígbà tí bàbá tẹ́ dákọ̀ yìí dé, mo tún wá wá wá, mo wá kan tí mo lọ bẹ̀ pé á dákun kankan báyìí. Òdodo làwọn fẹ́ sọ. Mo rán ẹnìkan tó wá bá ń gẹ́tì gbogbo tí wọ́n jọ jókòó ní Sàjà, ní junction Sàjà, jókòó lálẹ́ jọ ní bàbá. Níjọ́ tí mo wí, mo wà ní ẹ̀rọ tí mo sì wá ìdìde ní dédé mọ́ gbúbì. Náà ń pè mí pé ẹni tó wí tó lọ fẹ́ mọ̀, ó ti dẹ́ débi máa bọ́ kankan. Mo bọ́ mo bọ́, eré mo sá débẹ̀. Mo ṣe lẹ́yìn, ah! Àfẹ́ tutọ́ síra lójú.
Sì sọ.